Hallelujah. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní pàtàkì tá a ní yìí láti ṣe ẹ̀kọ́ yìí tí a pè ní ilé ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́, fún 100 ọjọ́. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ la ó máa ṣe àgbéyẹ̀wò wọn ní inú kíláàsì wa yìí. Mò ń rọ̀ wá ká sọ fún àwọn mìíràn náà bàbá ṣe ń jẹ àǹfààní ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ni, nítorí náà a sanwó fún un tàbí a béèrè ohunkóhun lọ́wọ́ wa láti tẹ̀lé ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ nínú ẹ̀kọ́ yìí tí mo fẹ́ sọ fún wa òun ni wípé a ó máa ní àwọn ìdánwò lóòrèkóòrè. Nítorí náà ó ṣe pàtàkì láti rí wípé a darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì gan-an. Oríṣiríṣi ọ̀nà ló wà tá a fi lè darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. A lè darapọ̀ mọ́ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tá a máa ń pè ní discipleship class ní èdè Gẹ̀ẹ́sì lórí Telegram. Gbogbo Sátidé ni a máa ń ṣe ẹ̀kọ́ wa. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa tiẹ̀ máa ń béèrè lọ́wọ́ wa, wọ́n á ní wípé ìgbà wo lẹ máa ń ṣe ẹ̀kọ́ yín? Tàbí ẹlòmíì á sọ pé ó ti pẹ́ tá a tiẹ̀ ti rí yín lórí ayélujára. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ayélujára kàn jẹ́ ọ̀nà kan nínú àwọn ọ̀nà tí a fi ń gbóhùnsáfẹ́fẹ́ kí àwọn ènìyàn lè gbọ́ ìhìnrere Kristi ni. Kì í ṣe wípé ayélujára gan lọ́lọ́run dá wa fún, ṣùgbọ́n ó kàn jẹ́ ọ̀nà kan nínú àwọn ọ̀nà tá à ń lò ní. A wà lórí rédíò náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ibi tó jẹ́ pé a ti máa ń mọ̀ wá, tá a sì máa ń ní àǹfààní láti béèrè ìbéèrè tá a sì dáhùn bọ́lọ́run bá ṣe ń fún wa lóore ọ̀fẹ́, òun gangan ni discipleship class. Nítorí náà mo rọ̀ wá láti join discipleship class. A fi fọ́ọ̀mù rẹ̀, fọ́ọ̀mù tá a fi join, ẹ rí lórí líǹkì fídíò yìí bẹ́ẹ̀ bá ṣe ń wò ó, láti lè darapọ̀ mọ́ discipleship class. Ó gbọ́jọ́ Sátidé ní aago 7 alẹ́ ni a máa ń ṣe ẹ̀kọ́, torí ẹlòmíín wà tó yẹ pé yóò fill fọ́ọ̀mù yìí, yóò darapọ̀ mọ́ discipleship class, ṣùgbọ́n tó jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ó lè jẹ́ wípé wọ́n máa máa béèrè wípé ìgbà wo lẹ máa ń ṣe ẹ̀kọ́ yín, àti rí àwọn bẹ́ẹ̀ dáadáa. Nítorí náà mo fẹ́ ká darapọ̀ mọ́ ara àwọn ọ̀nà tó jẹ́ pé a fi lè jẹ́ akẹ́kọ̀ọ́ gangan nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì nìyẹn. Àwọn ọ̀nà mìíràn wà tó jẹ́ pé màmá sọ fún wa bí ẹ̀kọ́ ìbá ṣe ń lọ sẹ́yìn, pé ẹ̀kọ́ tó gùn ni ẹ̀kọ́ tá à ń sọ yìí, ọjọ́ 100 ọjọ́ la fi ṣe ẹ̀kọ́ yìí. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan ni màmá bá wa sọ bàbá ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àkòrí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ ní abẹ́ ilé ẹ̀kọ́ Bíbélì yìí ó pọ̀ díẹ̀. Nítorí náà ọ̀kan nínú ẹ̀ òní a ó fi bẹ̀rẹ̀ ní òní. Òun náà là ń pè ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní hermeneutics. Àwọn tó bá lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì àti bóyá wọ́n kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ Bíbélì ni wọ́n yóò ti yé wọn nípa nǹkan tí mò ń sọ yìí. Òun náà ló túmọ̀ sí bí a ṣe ń ṣe ìtumọ̀ Bíbélì. Bí a ṣe ń ṣe ìtumọ̀ Bíbélì. Mo máa ń ṣe àpẹẹrẹ yìí wípé ọjọ́ kan wà tó jẹ́ wípé à ń ṣe ẹ̀kọ́ ní lórí ayélujára báyìí ni èèyàn kan bá wá bẹ̀ ló wá fi kọ́mẹ̀ntì kan síbẹ̀. Ó ní pé kí ẹnikẹ́ni kí ó má ṣe gbìyànjú láti ṣàlàyé Bíbélì. Lójú tiẹ̀, nǹkan tí ó wà lọ́kàn tiẹ̀ ó ní pé téèyàn bá ti ka Bíbélì kó sì fi mọ́ ń bẹ̀, wípé kò nílò àlàyé. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀nà tí wọ́n fi máa ń wo Bíbélì nìyẹn o. Ṣùgbọ́n tó bá yẹ pé kò nílò àlàyé ni, kí ló dé tó jẹ́ wípé Jésù Kristi yóò fún ìjọ rẹ̀ ní àwọn iṣẹ́ ìránṣẹ́, pàápàá jùlọ iṣẹ́ ìránṣẹ́ olùkọ́ni, gẹ́gẹ́ bá a ṣe rí nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11? Ẹ jẹ́ á sáré lọ síbẹ̀, kì í ṣe bí tá à ń lọ nìyẹn o, ṣùgbọ́n a ẹsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ jẹ́ á lọ sí ìwé Éfésù orí 4, Éfésù orí 4, màá kà láti ẹsẹ̀ 11. Ó ní wípé ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi ẹ̀fàǹjẹ́lìsì, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Nítorí náà iṣẹ́ olùkọ́ni ó wà lára iṣẹ́ tí Jésù Kristi tó fi fún ìjọ rẹ̀. Tó bá yẹ pé iṣẹ́ yìí wà lára iṣẹ́ tó fi fún ìjọ rẹ̀, a jẹ́ wípé nǹkan kan wà tí Jésù retí wípé olùkọ́ni yóò máa kọ́ àwọn ìjọ rẹ̀ nìyẹn, àbí?
Nǹkan kan wà tí Jésù Kristi retí bẹ́ẹ̀. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ ká mọ̀ wípé Bíbélì ó nílò kíni o, ó nílò àlàyé. Jésù fi àwọn olùkọ́ni fúnni láti máa ṣàlàyé rẹ̀ fún wa. Bá a bá ṣe ń tẹ̀síwájú, á tún máa ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó fi hàn wá wípé Bíbélì nílò àlàyé, àti bó ti jẹ́ wípé kò lè yé èèyàn tí ì bá ṣe pé wọ́n bá ṣàlàyé ẹ̀ fún èèyàn, àti wípé bó ti jẹ́ wípé ẹnikẹ́ni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà, ó ní ojúṣe láti lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú wípé èèyàn kàn ń gbàdúrà fáwọn èèyàn, èèyàn ó ṣe oríṣiríṣi àwọn nǹkan fáwọn èèyàn nìkan. Ó ní í ṣe pẹ̀lú wípé ènìyàn ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run náà. Nítorí náà, ó ṣe pàtàkì kó jẹ́ wípé ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wípé ó ní ìmọ̀ tó péye láti lè bọ́ àwọn àgùntàn. Tẹ́ bá wo ibi tí mo kà yẹn, nǹkan kan wà tó jẹ́ pé mo fẹ́ ká ṣàlàyé, mo fẹ́ ká ṣàkíyèsí. Ẹ rí i pé iṣẹ́ ìránṣẹ́ bíi márùn-ún ló kọ sílẹ̀ níbẹ̀ yẹn. Ó sọ nípa ó sọ fún wa nípa àpọ́stélì. Ó ní àpọ́stélì, àbí èwo ló tún sọ? Ó tún sọ nípa àwọn wòlíì. Wòlíì, èwo ló tún sọ lẹ́yìn wòlíì? Ó sọ nípa evangelist, evangelist. Ó sọ nípa olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn. Ó wá sọ nípa àwọn olùkọ́ni. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn míì máa ń rò wípé bí Pọ́ọ̀lù bó ṣe ṣe àkọsílẹ̀ àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, wípé bóyá ó ní í ṣe pẹ̀lú báwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn ṣe pàtàkì tó. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé láyé ìsìn, ẹ ra àwọn míì tó jẹ́ wípé bóyá olùṣọ́ àgùntàn náà ń pera wọn tẹ́lẹ̀, pásọ sóṣù àǹsò náà ń pera wọn tẹ́lẹ̀. Ní ìsìn, wọ́n ti bẹ̀rẹ̀ sí pera wọn ní apọ́sù. Wọ́n ti pọ̀ káàkiri ní ìsìn, nítorí pé lójú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n rò wípé torí pé bá a ṣe ṣe àkọsílẹ̀ àpòstélì àkọ́kọ́ kọ nípa bẹ́ẹ̀, wọ́n rò wípé àpòstélì yẹn o, ó ju wòlíì lọ, ó ju evangelist lọ, olùṣọ́ àgùntàn lọ àti olùkọ́ni lọ. Kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe báwọn iṣẹ́ yẹn ṣe lágbára tó, àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn bí wọ́n ṣe lágbára tó tàbí bí wọ́n ṣe ṣe pàtàkì tó ní Paul ṣe ṣe àkọsílẹ̀ wọn. Ìdí ẹ̀ tó fi ṣàkọsílẹ̀ rẹ̀ báyìí, tẹ́ bá ka ìwé ìṣe àwọn àpòstélì dáadáa, yóò yé yín wípé bí àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú ìjọ, ó ní nǹkan tí ó ṣàpèjú tí ó ṣe àkọsílẹ̀ rẹ̀ yìí. Nítorí náà, tẹ́ bá wo ìṣe àwọn àpòstélì, ẹ rí i pé àwọn tá a kọ́kọ́ ń rí ń bẹ̀, ó ní àwọn àpòstélì. Nínú ìwé ìṣe àwọn àpòstélì láti orí kìíní, a ti rí àwọn àpòstélì, ìyẹn ni àwọn ọmọlẹ́yìn Kristi. Lẹ́yìn ìgbà yẹn, a bẹ̀rẹ̀ sí sọ nípa àwọn wòlíì. A sọ nípa àwọn wòlíì nípa nínú ìwé ìṣe àwọn àpòstélì orí 11, ní orí 13 náà, a rí àwọn tó jẹ́ wòlíì mbẹ̀. Wòlíì májẹ̀mú tuntun mo sọ, kò sí wòlíì májẹ̀mú láéláé. Lẹ́yìn ìgbà yẹn, a sọ nípa Fílípì, ẹni tó jẹ́ evangelist. Nígbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í dá oríṣiríṣi àwọn ìjọ sílẹ̀ ní gbogbo àwọn ìgbèríko àti àwọn ìlú tí wọ́n bá lọ. Nítorí náà, wọ́n nílò olùṣọ́ àgùntàn. Ṣùgbọ́n a ó rí wípé tá a bá wo ìṣe àwọn àpọ́sítélì, a wá rí ìgbà kan tá a rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí a bẹ̀rẹ̀ sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n nílò olùṣọ́ àgùntàn, wọ́n wá nílò olùkọ́ni. Sẹ́mọ̀ díẹ̀ ò ní pé tẹ́ bá ka ibi tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn, ẹ já padà sí ibi tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn, ó ní pé àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Àwọn kan wà tí wọ́n gbàgbọ́ wípé nígbà tí Paul sọ wípé olùṣọ́ àgùntàn àti olùkọ́ni, wípé kì í ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń sọ, wípé olùṣọ́ àgùntàn yìí àti olùkọ́ni yìí, wípé nǹkan kan náà méjèèjì. Àwọn kan wà tí wọ́n gbàgbọ́ báyẹn. Ìgbàgbọ́ wọn sì leléyìí, kì í ṣe nǹkan tó jẹ́ wípé a lè sọ wípé bóyá kò tọ́. Ìdí ẹ̀ ni pé ṣẹ́rẹ́ tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, ó yẹ kó ní ojúṣe láti ṣe ìkọ́ni fún àwọn tó jẹ́ wípé Ọlọ́run ń fi lé lórí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Fún àpẹẹrẹ ní ìsìn, tá bá pé olùṣọ́ àgùntàn, ọ̀rọ̀ yẹn wọ́n mú jáde láti inú iṣẹ́ tí àwọn Júù tàbí àwọn Hébérù tán máa ń sábà ṣe. Àṣẹ pé darandaran ni wọ́n, àwọn baba ńlá baba wọn darandaran ni wọ́n. Nítorí náà, inú ẹ̀ ni wọ́n ti mú ọ̀rọ̀ yẹn jáde. Ẹni tó bá jẹ́ darandaran tàbí ẹni tó ń tọ́jú ẹran, ṣé kò ní ojúṣe láti bọ́ àwọn ẹran tó ń tọ́jú ni?
Nítorí náà, olùṣọ́ àgùntàn ó ní ojúṣe láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn tí ó ń ṣètọ́jú, àwọn tí a fi lé e lọ́wọ́. Nítorí náà, ẹ̀yin olùṣọ́ àgùntàn tó yẹ pé ẹ̀ ń gbọ́ mi, mi ò fẹ́ kẹ́ ẹ ríṣẹ́ ìránṣẹ́ yín yàtọ̀ sí iṣẹ́ olùkọ́ni. Ẹni tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, ó gbọ́dọ̀ lè ṣe ìkọ́ni. Ẹlòmíràn sọ wípé sẹ́mọ̀ yìí pé ẹ̀bùn ìkọ́ni yẹn mi ò fi bẹ́ẹ̀ ní lọ títí. Ó yé mi, ṣùgbọ́n nǹkan tó máa ń fà á tó jẹ́ wípé a fi ń ní ìgboyà láti ṣe ìkọ́ni lọ́pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe pé torí páàlẹ́bùn yẹn, nítorí wípé a farabalẹ̀ láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ rí i pé nǹkan tó bá yé èèyàn kì í sábà nira láti ṣàlàyé. Ìdí ẹ̀ ni pé torí pé ó yé wa. Nítorí náà, ẹ̀yin olùṣọ́ àgùntàn, mo fẹ́ kẹ́ ẹ rí wípé èèyàn ò lè ní ìpè olùṣọ́ àgùntàn kó má ní ìpè olùkọ́ni, torí pé iṣẹ́ rẹ̀ gangan òun ni láti bọ́ àgùntàn. Hallelujah. Ẹ sọ pé àyàbá mi pọ̀, ṣùgbọ́n kì í ṣe bí à ń lọ gangan nìyẹn. Ẹ̀yìn nítorí pé àṣẹ ìbẹ̀rẹ̀ náà ni ó jẹ́ ká máa ṣe gbogbo àwọn àlàyé àti atótónu tá à ń ṣe yìí. Hallelujah. Nítorí náà, ẹ jẹ́ á gbìyànjú láti ṣe ìtẹ̀síwájú. Hallelujah. Ẹ jẹ́ á lọ sínú ìwé Tìmótì, ìwé Tìmótì orí kẹta, ìwé Tìmótì kejì, Tìmótì kejì, ìwé Tìmótì kejì orí kẹta, ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù sí Tìmótì nìyẹn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 15 àti 16. Ó ní pé àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù. Gbogbo ìwé mímọ́ ni ó ní ìmísí Ọlọ́run tí ó sì ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Ibi kìíní tí mo kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ gbéyẹ̀wò lélẹ̀. Mo fẹ́ sọ fún wa ní àkọ́kọ́ wípé ẹ jẹ́ á wo ọ̀rọ̀ kan nínú ẹsẹ̀ yẹn, torí pé ó ń sọ nípa ìwé mímọ́, àbí? Ẹ má gbàgbé àkórí ẹ̀kọ́ wa, ó ní a fẹ́ ṣe ìtumọ̀ Bíbélì, tàbí a lè sọ pé a fẹ́ ṣe ìtumọ̀ ìwé mímọ́. Nítorí náà, téèyàn bá fẹ́ ṣe ìtumọ̀ ìwé mímọ́, àkọ́kọ́ gbọ́dọ̀ wò wípé kí ni èròǹgbà ìwé yẹn. Ẹsẹ̀ tá a sì ń kà yìí, ó wà nínú ẹsẹ̀ tó jẹ́ wípé ó fún wa ní àǹfààní láti lè wò pé kí ni èròǹgbà ìwé mímọ́. Ó sọ wípé ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi. Ó ní pé ó lè sọ wípé ìwé mímọ́ lè sọ Tìmótì di ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n. Nítorí náà, ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù ń bí òun ni ọgbọ́n. Ṣùgbọ́n nínú ẹsẹ̀ yẹn, tẹ́ bá wo ẹsẹ̀ yẹn dáadáa, ó kọ́kọ́ sọ nǹkan kan kó tó sọ̀rọ̀ nípa ọgbọ́n. Ó ní wípé ìwọ ti mọ ìwé mímọ́. Nítorí náà, a rí nǹkan méjì ń bẹ yẹn. A rí ìmọ̀, ìmọ̀, a tún rí ọgbọ́n, ọgbọ́n. A rí ìmọ̀, a rí ọgbọ́n. Ìyàtọ̀ wà nínú méjèèjì, torí pé ọ̀rọ̀ méjèèjì yẹn la rí nínú ẹsẹ̀ yẹn. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ní ọ̀rọ̀ yìí nínú èdè Gíríìkì ní wọ́n ń pè ní sophizo. Sophizo, ibẹ̀ náà ti mú àwọn orúkọ tẹ́ ń pè ní Sophia, ibẹ̀ náà ti mú jáde. Ó ní pé ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n. A sọ pé ìyàtọ̀ wà láàrin ìmọ̀ àti ọgbọ́n. Ọgbọ́n máa ń sọ ohun tí ènìyàn bá mọ̀ di àǹfààní fún ènìyàn. Nítorí náà, tí ènìyàn bá ní ìmọ̀, tó bá ní ìmọ̀ ṣùgbọ́n tí ò ní ọgbọ́n, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ìmọ̀ yẹn ò lè ṣàǹfààní fún un. Nítorí náà, ọgbọ́n, iṣẹ́ tí ọgbọ́n máa ń ṣe ò ní pé ọgbọ́n, téèyàn bá ní ọgbọ́n nínú ìmọ̀ tó ní, yóò sọ ìmọ̀ yẹn di nǹkan tí ó jẹ́ àǹfààní, yóò jẹ́ kó di àǹfààní fún un.
Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn kan máa ń sọ, wọ́n á ní pé a ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ iléèwé gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ṣùgbọ́n ẹ rí wípé tẹ́ bá wọ àwọn iléèwé gíga yẹn pé àwọn èèyàn ń kọ́ oríṣiríṣi ọgbọ́n o, wọ́n ń kọ́ oríṣiríṣi, wọ́n ní oríṣiríṣi ìmọ̀ jàre nínú àwọn iléèwé gíga yẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá jáde níléèwé, wípé ìmọ̀ tí wọ́n ní yẹn, wọn ò lè fi dáṣẹ́lẹ̀, wọn ò lè fi ṣe nǹkan kan, kò lè ṣàǹfààní fún wọn. Téèyàn ò bá gbà wọ́n síṣẹ́, wọ́n kàn jókòó sílé náà ni wọ́n máa rùn pa. Ìdí ẹ̀ ni wípé lóòótọ́ wọ́n lọ sílé ìwé gíga, wọ́n lè lọ́dún 4, ọdún 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n á lò níbẹ̀. Ṣùgbọ́n ìdí ẹ̀ tó jẹ́ wípé ìmọ̀ yẹn ò ṣàǹfààní fún wọn, ó ní pé wọn ò ní ọgbọ́n nínú ìmọ̀ yẹn. Nítorí náà, láti lè gbé ìgbésẹ̀ lórí ìmọ̀, a nílò ọgbọ́n nínú rẹ̀. Ṣé rí ọgbọ́n yìí, ọ̀rọ̀ tó pè ní ọgbọ́n yìí tàbí nǹkan tí Pọ́ọ̀lù pè ní ọgbọ́n nínú ìwé yẹn, a lè wò náà gẹ́gẹ́ bí kéèyàn ní ìfihàn nínú ìmọ̀ yẹn. Tẹ́ bá fọwọ́ síbẹ̀ yẹn, tá bá lọ sí inú ìwé Éfésù, ẹ jẹ́ lọ sínú ìwé Éfésù, ìwé Éfésù orí 1, Éfésù orí 1, ẹ já wo ẹsẹ̀ 17 yẹn ní ẹsẹ̀ 17. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín lé ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Ẹ wo nǹkan tó sọ yẹn. Ó ní kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa kí ó lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀. Nítorí náà, ọ̀rọ̀ tó parí ẹsẹ̀ yẹn ni mo fẹ́ ká ṣàpè, ni mo fẹ́ ká dájú lé dáadáa, ó ní mo fẹ́ ká ní lọ́kàn. Ẹ jẹ́ á wo, ẹ jẹ́ á tún àwọn abala gbólóhùn yẹn, ẹ jẹ́ á tún wò. Ó ní wípé kó lè fún yín ní kí ni o, ìfihàn nínú ìmọ̀. Nítorí náà, ó ń sọ wípé èèyàn lè, a jẹ́ pé èèyàn lè ní ìmọ̀, ṣùgbọ́n tí ò ní ní kinní kan tí wọ́n ń pè ní ìfihàn nínú rẹ̀, ìfihàn nínú rẹ̀. Ìdí ẹ̀ tó fi ń gbàdúrà yẹn fáwọn ará Éfésù ni pé ó mọ̀ pé ìmọ̀ tí wọ́n ní kò lè ṣàǹfààní fún wọn tí wọn ò bá ní ìfihàn nínú ìmọ̀ yẹn. Ìfihàn nínú ìmọ̀ yẹn. Ṣe rí nǹkan tó pè ní ìfihàn yìí, ó dàbí ọgbọ́n yìí náà ni, ó dàbí ọgbọ́n nínú rẹ̀ ni. Nítorí náà, téèyàn bá ń ka Bíbélì, a lè máa ka ìtàn yẹn, ká mọ̀ lórí, ká mọ̀ nǹkan tí wọ́n ń sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tá à ń kà, ó ní ọ̀nà tí ó jẹ́ wípé yóò fi hàn nínú ayé wa wípé lóòótọ́ a máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ọ̀nà tó jẹ́ wípé yóò fi ṣàǹfààní fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ó ní ọ̀nà tó jẹ́ wípé yóò fi lè yí ayé wa padà, tàbí yóò jẹ́ nǹkan tó jẹ́ pé a lè gbé ìgbésẹ̀ lórí nǹkan tá à ń kà. Bóò ni ó ṣe rí bẹ́ẹ̀? Nígbà tá a bá ní ìfihàn nínú ìmọ̀ yẹn. Bí mo ṣe máa ń ṣàpèjúwe ẹ̀ tí n bá ti sọ̀rọ̀ débi báyìí, òun ni pé mo máa ń sọ fún wa wípé ìgbà míì wà tó yẹ pé ẹ̀ẹ́rẹ́ lòmíì tó yẹ pé ẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ lè máa bá sọ̀rọ̀, kó máa gbọ́ nǹkan tẹ́ ń sọ, kó máa gbọ́n rí, kó máa gbọ́ nǹkan tẹ́ ń sọ sẹ́yìn pé ẹlòmíì máa ń wà tó máa ń ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀, wọ́n máa sọ pé wọ́n máa gbọ́n rí, ṣùgbọ́n ọkàn wọn ò sí ń bẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wá ń bá yẹn sọ̀rọ̀ tó jẹ́ pé ó ń wò yín bẹ́ẹ̀ ṣe ń bá sọ̀rọ̀, nígbà tó bá yá tó wá ń sọ pé òótọ́ ni o, I see, kí ni nǹkan tó ṣẹlẹ̀? A jẹ́ wípé kì í ṣe pé ó ń gbọ́ nǹkan tẹ́ ń sọ nìkan, ó ti bẹ̀rẹ̀ sí í rí nǹkan tẹ́ ń sọ. Ìyẹn ni pé ojú rẹ̀ ti là débi wípé tẹ́ ẹ bá tiẹ̀ dẹ́kun àti máa bá sọ̀rọ̀ lórí nǹkan yẹn, nǹkan tẹ́ ń sọ ti yé, àti wípé nǹkan tó ń gbọ́ látọ̀dọ̀ yín, ó ti sọ di ti ara rẹ̀. Nípa bẹ́ẹ̀, ó ní kí ni o, ó ní ìfihàn nínú ìmọ̀ yẹn. Nítorí náà, tá a bá ń gbìyànjú láti ṣe ìtumọ̀ Bíbélì, nǹkan tá à ń ṣe ni wípé à ń mú ìfihàn tàbí ọgbọ́n, à ń mú jáde nínú ìmọ̀. Téèyàn bá lọ sí ilé ìwé gíga tó lọ kọ́ ẹ̀kọ́ Ìmọ̀ ìjìnlẹ̀ Bíbélì sẹ́yìn pé àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ ojúmọ́ tiwọn, iṣẹ́ àṣejẹun tiwọn, ó ní láti lè kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ Bíbélì nílé ìwé gíga. A rí àwọn olùkọ́ bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọ́n lè má mọ Jésù gan, wọ́n tiẹ̀ lè má mọ nǹkan kan nípa wípé bóyá èèyàn di àtúnbí, èèyàn gba Jésù, èèyàn lẹ́mìí mímọ́, èèyàn ń ṣiṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan báyìí lè má mú wọn lọ́kàn, tó kàn jẹ́ wípé nǹkan tí àwọn kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ nílé ìwé gíga tí wọ́n sì gboyè lé lórí, tí wọ́n di ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé lé lórí, òun ni ẹ̀kọ́ Bíbélì tí wọ́n sì ń kọ́ àwọn èèyàn. Ṣùgbọ́n wọn ò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú Ọlọ́run, wọn kò sì fi hàn nínú ayé wọn wípé wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run tàbí wọ́n gbàgbọ́ nínú Jésù Kristi. Nítorí náà, kí ni wọ́n ní? Wọ́n ní ìmọ̀, àbí? Wọ́n ní ìmọ̀, ṣùgbọ́n ṣé wọ́n ní ọgbọ́n tàbí ìfihàn nínú ìmọ̀ yẹn? Rárá, wọn ò ní. Nítorí pé tí wọ́n bá ní, yóò ṣe kí ni o? Yóò farahàn nínú ìgbésí ayé wọn. Nítorí náà, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan nínú ìwé tí mo kọ sílẹ̀ ń bí báyìí. A sọ pé tí oníwàásù bá ń wàásù, èròǹgbà rẹ̀ ni láti lè jẹ́ kí á rí ohun tí ó ń sọ. Ǹjẹ́ rí gbọ́ nǹkan tí mo sọ yẹn? Mo sọ pé tó oníwàásù bá ń wàásù, kì í ṣe èròǹgbà oníwàásù yẹn láti lè jẹ́ pé kí ẹ gbọ́ nǹkan tó ń sọ. Rárá, kì í ṣe èròǹgbà ẹ̀ nìyẹn. Kí lè èròǹgbà ẹ̀? Láti lè jẹ́ kí ẹ rí nǹkan tó ń sọ. Bó o lè yàn ṣe wá lè rí ọ̀rọ̀, torí pé èèyàn máa ń gbọ́ ọ̀rọ̀ ni èèyàn rí ọ̀rọ̀. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé tẹ́ ẹ bá ń bá èèyàn sọ̀rọ̀, tó bá ti lè sọ wípé "Ah, I see," ìyẹn ni pé òye ti bẹ̀rẹ̀ sí í wá, ló ń jẹ́ wípé èèyàn rí nǹkan yẹn, pé èèyàn ò gbọ́ mọ́, èèyàn ti bẹ̀rẹ̀ sí í rí nǹkan yẹn. Nítorí náà, tó ní wàásù bá ń wàásù, èròǹgbà rẹ̀ ó ní láti lè jẹ́ kí a rí nǹkan tó ń sọ fún wa. Yóò máa gbìyànjú láti mú wa dé ibi tí a ó ti ṣe nǹkan náà. Ṣé ẹ rí i pé pàtàkì pé èèyàn ní ìfihàn nínú ìmọ̀ ó ní wípé, ṣé ẹ rí i, àti gbé ìgbésẹ̀ lórí ìmọ̀ yẹn kò ní nira mọ́. Ìgbésẹ̀, nǹkan tó máa ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó dàbí nǹkan tó nira láti ṣe, ó ní wípé a ní ìfihàn nínú ìmọ̀ wa nínú ọ̀rọ̀ yẹn. Tá a bá ní ìfihàn nínú rẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé àwa gan ò ní mọ̀ ìgbà tá a bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ lé lórí ẹ̀. Kò ní ṣe nǹkan tí yóò nira tàbí tí ó dàbí ẹrù wíwo, nítorí pé òye ti yé wa kọjá wípé àwọn nǹkan yẹn dàbí ìwọ gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí. Ó ti kọjá òfin másùmọ́tọ̀ fún wa, nítorí wípé a ti rí nǹkan yẹn, a sì ti sọ ọ̀rọ̀ yẹn ti di ti ara wa, àti pé àti gbé ìgbésẹ̀ lórí nǹkan yẹn kò nira mọ́. Nítorí náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé a ní ìfihàn nínú ọ̀rọ̀ yẹn. Èròǹgbà oníwàásù tó bá ń wàásù fún wa nìyẹn. Ǹjẹ́ ẹ mọ̀ wípé tí Sàtánì náà bá fẹ́ ṣe nǹkan nínú ayé èèyàn, ǹjẹ́ nǹkan náà tó náà fi máa ń ṣe lélẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń fi hàn wá. Ẹ jẹ́ lọ sínú ìwé Genesis, ìwé Genesis orí 3, Genesis orí 3, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 5 sí 6. Genesis orí 3, ẹsẹ̀ 5 sí 6. Ó ní, nítorí Ọlọ́run mọ̀ pé lé ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú. Ṣe rí nǹkan tó ń sọ báyẹn? Ó ń sọ fún Éfà nípa nǹkan tó fẹ́ kí Éfà gbàgbọ́. Nítorí náà, a lè wo nǹkan tí Sàtánì ń ṣe fún Éfà ń bẹ̀ yẹn gẹ́gẹ́ bí ìgbà pé ó bá ń wàásù fún un wípé nǹkan báyìí ni nǹkan tí mo ní lọ́kàn láti sọ fún ọ, mo sì fẹ́ kó o gbàgbọ́. Nǹkan tí ejò yẹn, èyí tó ṣe àpẹẹrẹ tí a fi ṣe àpèjúwe Sàtánì, nǹkan tó ń ṣe fún Éfà nìyẹn. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó fún Éfà nírú ìmọ̀ tó fẹ́ kó ní. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Éfà ní ẹsẹ̀ 6. Nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn?
Ní ẹsẹ̀ ìkarùn-ún, kì í ṣe pé Sátánì ó fi nǹkan kan hàn Éfà, ọ̀rọ̀ ló sọ fún un. Àbí nǹkan tó ṣẹlẹ̀ kọ́ yẹn? Ó ní pé ní ẹsẹ̀ ìkẹrin, ejò náà sì wí fún obìnrin náà pé, nítorí náà kì í kò sọ wípé ejò náà sì fi nǹkan kan hàn obìnrin yẹn, ó sì sí ojú nǹkan kan, tàbí ó fi fídíò hàn án, tàbí ó sọ pé wá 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 wo orí fóònù mi báyìí báyìí báyìí. Rárá, ó ní ó wí ọ̀rọ̀, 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 ọ̀rọ̀ ló sọ fún un. Ṣùgbọ́n dípò kí obìnrin yẹn máa gbọ́ ọ̀rọ̀ yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí obìnrin yẹn? Obìnrin yẹn bẹ̀rẹ̀ sí í rí nǹkan tí ejò yẹn ń sọ. Ìyẹn ni pé ó ti kọjá ìmọ̀, ó ti bọ́ sínú ìfihàn. Ìdí ẹ̀ náà mo ń sọ eléyìí. Lóòótọ́, Sàtánì ló ń sọ̀rọ̀, kì í sọ Ọlọ́run, ṣùgbọ́n ọ̀nà tó náà máa ń gbà nìyẹn láti lè jẹ́ kí èèyàn rí nǹkan tó ń rí, débi wípé èèyàn ó bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀ lórí nǹkan yẹn láì ṣe wípé ó bá pọ̀n ní dandan fún wa. Kò ń ṣe dandan kí Sàtánì lọ sa oògùn sí wa, tàbí kí bóyá kí Sàtánì máa dì wá kó máa ṣe wá. Rárá, kò nílò gbogbo nǹkan yẹn, kò nílò láti lo agbára kankan lórí wa. Nǹkan tí ó kàn ṣe ò ní pé yóò tàn wá. Tó bá tàn wá débi wípé yóò bá wa sọ̀rọ̀, débi wípé á bẹ̀rẹ̀ sí rí nǹkan kan náà tó náà rí. Nítorí náà, nǹkan tó fẹ́ ká ṣe, á ṣe fúnra wa láàṣẹ, nítorí pé a ti rí nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ Ọlọ́run rí. Bí nǹkan ṣe máa ń ṣẹlẹ̀ nú ayé èèyàn sẹ́wọ̀n pé ńgbà tí nǹkan yìí ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ sí Éfà? Ayé rẹ̀ yí padà. Tọ̀rọ̀ Ọlọ́run ó bá yí ayé èèyàn padà náà, ọ̀nà tó máa ń gbà náà nìyẹn. A ó sọ̀rọ̀ fún èèyàn débi wípé ẹni yẹn ó rí. Ìdí ẹ̀ nìyẹn tí mo máa ń sọ fún wa, pàápàá jùlọ àwọn tó bá máa ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Àwọn àdúrà tá a máa ń gbà jù ó ní èyí tó wà ní Éfésù orí 1 láti ẹsẹ̀ 17, láti ẹsẹ̀ 17. Ó ní pé kí Ọlọ́run kó lè ṣí ojú wa, kó lè fún wa ní ìfihàn nínú ìmọ̀, kí ojú ọkàn wa kí ó lè mọ́lẹ̀. Nítorí pé kì í ṣe kéèyàn kàn máa gbọ́ ọ̀rọ̀ yẹn, èèyàn gbọ́dọ̀ rí. Téèyàn bá ti rí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ìgbésẹ̀ láti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kì í ṣe nǹkan tí ó nira, torí pé ó ti yé wa. A ní ní ìmọ̀ yẹn. Hallelujah! A ti sọ ìmọ̀ yẹn di tiwa. Ẹ wá wo ìgbésẹ̀ tí Éfà gbé o ní ẹsẹ̀ ìkẹfà. Ẹ yá padà sẹ́sẹ̀ kẹfà yẹn. Ó ní nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ. Ẹ rí i pé gbogbo nǹkan tó rí yẹn, ó tiẹ̀ tí wá kọjá nǹkan tí Sátánì gan sọ fún un, nítorí pé ó ti sọ nǹkan yẹn di tiẹ̀. Nígbà tó rí i pé igi náà dára ní jíjẹ, ó sì dára fún ojú, àti igi tí í fẹ́ láti múni gbọ́n. Gbogbo àwọn nǹkan tí Sátánì ò sọ fún, ó wá bẹ̀rẹ̀ sí sí nínú rẹ̀ wípé ah, igi mọ̀ dáa, ó dára fún jíjẹ, ó dára fún wíwò, ah, igi tí ó múni gbọ́n ni. Ó wá bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn nǹkan yẹn nítorí pé ó ti sọ ọ̀rọ̀ yẹn di ti tiẹ̀.